Agbèrò rí.
Wàhálà kùsùn bọ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀ 2019, àwọn agbèrò 12 ló tẹ̀lé mi.
Agbèrò 12.
Wọ́n sọ gbogbo kàwọn.
Onímọ́tò mẹ́fà, onímọ́tò mẹ́fà.
Wala fusuqa.
Aláàjì.
Alájì.
Tá a gbàgbà ní sàfihàn gbàrà báyìí.
Tàdé bẹ́ẹ̀. Kí ló ṣẹlẹ̀ bàbá?
Èyí tó ṣẹlẹ̀ nínú ọmọ pé àṣàtúpalẹ̀ tó wọ̀.
Wọ́n ṣàgbà báyìí. Wọ́n lọ lọ Mẹ́kà.
Kẹrin.
Ẹgbẹ́ ìjìnlẹ̀ lèmi, ẹgbẹ́ tó pè é kò ní gbé.
Alájí alájà nílòkó.
Ẹ̀yin tẹ̀lé Aláàjì lọ Mẹ́kà.
Ẹgbẹ́ wọn kẹtù sàmì ẹ̀ o.
Ẹ̀tẹ́wọ́
Kànábì Bùráìmà ló máa jẹ́. Kànábì Bùráìmà ló máa jẹ́. Kànábì Bùráìmà ló máa jẹ́. Alájí alájà nílòkó.
Ọlọ́run torí Ọlọ́run.
Gbogbo ẹni rẹ̀ mọ́ta ẹ̀yẹ.
Ẹ̀yin tẹ̀ lọ Mẹ́kà lọ́dún Aláàjì.
Ẹ tọ́jú àníyàn láti lé.
Ẹ̀yìn torí Ọlọ́run mọ̀ wá lára lọ.
Mọ́tòrí eyín lọ mọ́tà rẹ̀.
Torí eyín wọn ṣe yín lẹ́kọ̀ọ́ náà.
Mọ́tòrí fóòtò fàárì. Kálẹ̀ lálàájà ló ń bọ̀ yẹn. Kálẹ̀ lálàájà ló ń bọ̀ yẹn. Kálẹ̀ lálàájà ló ń bọ̀ yẹn. Alájí alájà nídòkó.
Mẹ́kà làfà 2023 lọ́dà àti.
Ẹ̀rọ tí owó pẹ̀lú dààmú.
Ṣé àwọn kò ní ní kòrónà kẹrẹgbẹ́ náà fọwọ́
Ẹ̀rọ tí ọjọ́ àgbẹ̀wò ká ṣiṣẹ́ àjì bó ti tọ́. Ká ṣiṣẹ́ àjì bó ti tọ́. Ká ṣiṣẹ́ àjì bó ti tọ́.
Dábàá lọ aláwọ̀ sùn lé.
Ká tọ́jú ilé ká tó lè lọ.
Má jẹ́ kí ìyàwó rẹ̀ ó máa ṣépè fún ọkọ tó lọ.
Kébì mọ́ pamọ́ mi bá lọ tán.
Bàbá ní ìyá láyé lọ rẹ̀ lọ fún kó
Kébì mọ́ pa bẹ́ẹ̀bì ìtàn ó fi dé o. Ọmọ Olúwa ó gbà ṣe àwa. Ọba Olúwa ó gbà ṣe àwa. Ọba Olúwa ó gbà ṣe àwa. Ìyẹn jíjà níbẹ̀ arábò ni.
Èyí kì í lọ́wọ́ rẹ̀ mẹ́jà sí bọ́ọ̀lù.
Ká sáfùsì náà pẹ̀lú bàjẹ́.
Má fọwọ́ bà lájà kẹ̀kẹ́ nídìí torí
Káfọ́lúwa là sọ́nà wá.
Dákòtò ní
Kọ́bọ̀lúwa ó láṣẹ àwa. Kọ́bọ̀lúwa ó láṣẹ àwa. Kọ́bọ̀lúwa ó láṣẹ àwa. Àníṣe alájí alájà nílòkó.
Ẹ̀yin tẹ́ lọ Mẹ́kà.
Gbogbo ẹni lè ká níbẹ̀ yẹn.
Ẹ̀yin tẹ́ lọ Mẹ́kà lọ́dọ̀ Àlàájì.
Àìwíyé sí àìsọ̀rọ̀mù ṣe. Àgọ́ ọmọ gbà lóògùn tí ó jẹ́ ká. Àgọ́ ọmọ gbà lóògùn tí ó jẹ́ ká o. Àgọ́ ọmọ gbà lóògùn tí ó jẹ́ ká.
Ajáko sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ẹni ọlọ́run máa tóbi lọ́kàn gbogbo ẹ̀ Allahu akbar.
Allahu akbar.
Àwọn àjọ wá lé ní gbogbo.
Ẹ̀yà ó tóbi lọ́kàn tiwa náà.
God bless you. Thank you. God bless you.
Ọlọ́run máa tóbi lọ́dọ̀ rẹ̀ dáadáa.
Ọ̀ya.
Ó gbà pé ọba yẹn olùfẹ́ jẹ́ pé rẹ̀ pariwo ọlọ́gbẹ́ Allahu akbar. Tó bá wá jẹ́ àyànfẹ́ àtẹ́bí dáadáa.
Sallallahu alaihi wasallam.
Tó fẹ́rẹ̀ dénúdénú. Lọ́wọ́ báyìí wọ́n fẹ́ sallallahu alayhi wa sallam. Mo kí ọlọ́run àtànẹ́bì. Mo kí àlẹ́ travel center. Mo kí bàbá tó bí aláàjì wa Mutiru Lá Adéwálé Badmus. Bàbá mi yóò kù. Kíkì yìí jù bẹ́ẹ̀ lọ o. Ọmọ táìmù ara mi ní ìfẹ́ lójú ìṣẹ́jú 15 lọ. Nínú ìṣẹ́jú 15 tí mo fẹ́ lò ní mo mọ̀ọ́mọ̀ ní kí bàbá ṣe kọ́lá bá mi lo márùn-ún bẹ̀ yẹn. Ṣé ẹni tí ìbá sọ kankan mẹ́rin sí tó bá tẹ̀lé wákà yẹn? Ó sì yàní tàbákàlà lùkúlì ẹ̀wá ìmá yẹ̀bági adakúlẹ̀ yẹn. Gbogbo tí mo fẹ́ sọ ní àyè nìyẹn, òun ló ti ó ti ṣe sọ́mùrì rẹ̀ báyẹn.
Àdìsí sọ́mùrì ẹ̀ bẹ́ẹ̀.
Mo kí bàbá wa àgbà olólùfẹ́ ọlọ́wọ́ àtànẹ́bì.
Bàbá dáadáa.
Mi ò mọ tí mo tọ́lọ́ wò tọ́lọ́ fi wọ́n fẹ́ràn mi tó tó bẹ́ẹ̀. Ẹ̀mí yín àtàlábíà yín ọlọ́run ní ìyẹn ṣe. Ó fi ti wá kí gbogbo àwọn àfa ní ọwọ́ ọ̀tún báyìí. Mo kí aláàjì wa lásìkò passport, mo kí bàbá wa láì sẹ́mi white, mo kí àdàsíkì, mo kí olórí àkọ́kọ́, mo kí olórí kejì.
Mo kí gbogbo àwọn alálàájì àtàlálàájì àlọ́kùnrin àti lóbìnrin pé asalaamu aleykum wa rahmatulahi wa barakatuh.
Wa aleykum salaam wa rahmatullahi wa barakatuh.
Mákà lílọ ó gbàdúrà.
Àdúrà ní Mẹ́kà gbà.
Nǹkan mẹ́ta náà ní lẹ́yìn bá fẹ́ ṣe èèyàn kì í sọ pé mo ṣe é rí, kò sí nǹkan kan bẹ̀. Bójú bá ṣú, ẹnìkan ò lè sọ pé ọ̀rọ̀ lánàá náà kò sí tó lè ṣẹlẹ̀.
Tayyiban nafi'an.
Àbẹ́ni tó jò bá ṣú, kódà kó ṣẹ̀ṣẹ̀ rọ̀ tán, bí ìbá fẹ́ rọ̀ bẹ́ẹ̀ lóun kó má rọ̀ tí ò dá ní.
Ní kó bá wọn tí ó dá o.
Ẹlẹ́ẹ̀kejì, bẹ́ẹ̀ bá lóyún, kò bá àti bíbejì tẹ́lẹ̀, kò bá àti bíbẹ̀ta.
Kò ní bíbẹ̀ ẹ̀ta tẹ́lẹ̀.
Lábínú tẹ́fù tí mo lò ló.
Bẹ́ẹ̀ni.
Náà tó bá tún fẹ́ bímọ míì, ó tún bẹ̀rẹ̀ tún máa bẹ̀rẹ̀ lọ́hùn pé Ọlọ́run jẹ́ kó rọrùn ní o.
Tó bá fẹ́ bí màmí má ní kò sí.
Ẹlẹ́kẹ̀ẹ́ta òun ni Mẹ́kà lílọ. Kódà ẹ́jẹ̀ǹtì tó kó yẹn lọ gbọ́dọ̀ fọkàn balẹ̀ pé tóun bá lọ òun máa bọ̀.
Allahu akbar.
Mo gbà á ládùúgbà fún gbogbo ẹ̀yin tẹ́ lára fàtẹ́ wò mí báyìí lọ́dún yìí. Bẹ́ẹ̀ ṣe ń lọ ní pípé, bẹ́ẹ̀ náà lẹ́ padà ní pípé.
Àmín ya Allah.
Bẹ́ẹ̀ bá ṣàníyàn yóò dùn mí o.
Àmín.
Gbogbo tẹ́ bá fi ilẹ̀, bẹ́ẹ̀ bá ti fi wọ́n lẹ̀ ní sí dáadáa náà lẹ́ẹ̀ bá wọn gbàtẹ́ bá máa dé. Ní 2019
2019.
tá a lọ Mẹ́kà before kòró, ẹni tó lálàáfíà jù nínú tíìmù tá a jọ lọ, òun ni òpè káfíńdé.
Allahu akbar.
So you don't believe I'm healthy, I'm young, I'm this, I'm that. Tó o bá fẹ́ lọ sí lọ́wọ́ ní Mẹ́kà, ọ̀bẹ lọ́wọ́ ni. Torí ijọ́ tó o bá ti débẹ̀ yẹn, o ti kú ò nípa o sí lọ́wọ́ ẹ̀. Tó bá sọ pé Ọlọ́run mú ẹ, ẹ tó bá wà lárafa ló jẹ́ bẹ̀.
Allahu akbar.
Gbogbo tọ́lá fẹ́ lò nínú iṣẹ́ ájì lápapọ̀, kò sí jàmálì kankan bẹ̀, jàlálì ni. Ìgbà ìpè ní jàmálì àti jàlálì, orúkọ méjì lọ́lọ́run jẹ́. Àwọn orúkọ kan bẹ níbi tá a bá ti rẹ́rìn láti máa ń pe Ọlọ́run. Bí kẹ́ ẹ̀ mẹ́kọ́ Ọlọ́run ní Àlàtífù.
Allah chief.
Ó ń ṣe tó dùn máa nìyẹn.
Amiru.
Àràsáàkù.
Arazaku.
Ó fún yẹn lówó nù.
Ó fún lówó nù ni.
Sọwárí ibi tí wọ́n máa ti ń lo àdọ́ọ̀rù.
Àdọ́rù.
Ọba tó máa ń fi ara nìyẹn.
Sọ̀rọ̀ kó fàyè wógùn.
Àlìmùmíìtù.
Alimomitu ó fún lọ́rùn pa.
Alikọ̀hárù.
Ó jẹ pẹ́lẹ́.
Alìjàbáàrù.
Ó fọ lẹ́yìn.
Ó pẹ̀.
Allahu akbar. Ọlọ́run o. Sọgbọ́ wọ́n bá ti ń jẹ́ bá ń bọ̀ lọ́lọ́ bá mọ́.
Ẹ wá kí Ọlọ́run dára.
Allahu akbar.
Tó o bá ń gbọ́ àwọn orúkọ yìí, tó o bá mọ̀ ọ́, ọba tó ń jẹ́ bẹ́ẹ̀ ló fẹ́ lọ kí yẹn. Béèyàn bá dé Mẹ́kà, ó wà ní ààyè ààfin Ọlọ́run. Tó o bá jẹ́ alárìífín láti lé,
Ó o.
tó ẹgbẹ́ bó ṣe wù ẹ́ ló máa sọ̀rọ̀ Ọlọ́run tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Lẹ́kùn torí Ọlọ́run.
Bó o bá ní ààyè yẹn náà ni mo wà, kí ló wá wà bẹ́ẹ̀ ní tó wà bẹ́ẹ̀ wọ́n fi hàn ọ́.
Allahu akbar kabira. Ìṣẹ́jú ìṣẹ́jú wọ́n máa gbókù lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
Tó o bá lọ, ó dà níyàn pé ọba yìí mo ti dé ni.
Tó o bá lọ bẹ̀.
Torí gbogbo tó fẹ́ lọ pàdé ní Mẹ́kà yẹn, kò síbi tí gbogbo yín lágbára Ọlọ́run ẹ lọ, ẹ sì bọ̀ dáadáa.
Àmín.
Àwọn tẹ́ ẹ bá fi ilẹ̀ náà lẹ́ bá.
Àsúnmí TV.
Àwọn tó ti ṣiṣẹ́ Mẹ́kà rí ti mọ̀ ọ́.
A ti máa o.
Kódà kéèyàn san 20 million kó lọ fi lọ Mẹ́kà. Pé èmi nìkan àyàtí 20 million mo fẹ́ pákéjì mi.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.